Àgbẹ̀kọ̀yà, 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 ilẹ̀ á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. A kí gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé jákèjádò ayé, lókè òkun, nílùú Nàìjíríà, ní gbogbo ilẹ̀ Yorùbá. A kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá tó di òpó mẹ́ta tó di mẹ́rin mú nílé ayé, tẹ́ ò jẹ́ kó ilé ayé dorí kodò. Mo wá kí gbogbo ẹ̀yin àgbààgbà ní gbogbo ọ̀nà jákèjádò ilẹ̀ Yorùbá àti lókè òkun. Á yẹ wá o, kò ní yẹ ẹlẹ̀, á dára fún wa, kò ní bàjẹ́. Èyí tó ti ń dáa nínú ọ̀rọ̀ wa, ẹni tó bá sọ wípé òun dúró bí ọ̀tá, òun fẹ́ bàjẹ́, àbóun fẹ́ dá wa padà, àbóun fẹ́ gbé wa ṣubú, àbóun fẹ́ parọ́ ní tá ò ṣe mọ́ wa, Èdùmàrè á fi wọ́n ṣètùtù àdúrà fún wa láti gòkè àgbà sí. Ẹ mo wà níbí lónìí pẹ̀lú Comrade Comrade Olúwafẹ́mi Samson.
Olúwafẹ́mi Sanusi. Sanusi.
Comrade Olúwafẹ́mi Sanusi, tí wọ́n jẹ́ kan láàrin aṣojú Àgbẹ̀kọ̀yà Security, láàrin àwọn tí wọ́n ń rí sí ètò ààbò ìlú, tí wọn ò dẹ̀ ní problem kankan rí pẹ̀lú ìjọba nílẹ̀ Yorùbá àti káàkiri Nàìjíríà. Àwọn ní ọ̀kan gbòógì láàrin àwọn Àgbẹ̀kọ̀yà Security. Mo ti ẹ̀ gbọ́rọ̀ kan wípé àsìkò kan, nǹkan kan ṣẹlẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, tí n bá ṣe mistake, lájà. Ẹ jọ̀ọ́, kí ló gbé yín ní dé agbègbè yẹn tí ẹ fi débẹ̀ ńgbà náà?
Ẹ ní December 28 lọ pé wà pé ká jọ ní pé ọmọ wa rob nínú Lekki Scheme 2.
Wọ́n pè yín pé wọ́n wá rob ní Lekki Scheme 2?
Scheme 2.
Ok sir.
Ní along the road, àwọn Gombo Road. Lọ́ fi pè wá. So ọjọ́ yẹn náà dẹ̀kẹ́ adẹ̀ wọlé, Olúwa fún wa ṣe níṣẹ́ yẹn, aráyè ṣiṣẹ́ yẹn.
But ìṣẹ̀lẹ̀ owó gangan ló ṣẹlẹ̀ tó fi pè yín yẹn sà, pé kẹ́ wá bá wọn ṣe nǹkan kan níbẹ̀?
Wọn láwọn cultist ló ń yọ wọn lẹ́nu nípa wọn wá ń rob every every day.
Wọ́n lọ ń gbé mọ́tò, wọ́n lọ ń wọlé náà yàn pa.
wọ́n máa ń Kidnap, wọ́n máa ń yí security lọ́rùn.
Wọ́n á yí security lọ́rùn.
Ẹ ọ tún fojú wò wọ́n abúyá ṣáàtì ẹ̀ lè ṣe ṣá.
Ìgbà tó kọ́kọ́ rí wọ́n ní sáwọn ilé ṣe nǹkan kan.
ṣé Lè ṣe iṣẹ́ náà.
Kábíyèsí
Gbà ìwọlé, wọn ní wọ́n ṣáà fojú wò wá pé ṣá lè ṣe á ní ẹ má wọrí nǹkan ṣáà tiẹ̀ jẹ́ ká.
Torí àwọn tó ń sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà la ṣe mọ̀ọ́mọ̀ jáde níwọ̀nba yìí o. Àgbẹ̀kọ̀yà wà, àwọn bàbá wà tí wọ́n wà lábúlé lábúlé, tí wọn ò ní nǹkan kan fi iPhone yín ṣe, tí wọn ò ní nǹkan kan fi nǹkan kan ṣe nígboro, tó jẹ́ pé tí ò bá dójú ẹ̀ tán débi pé ó yí ọwọ́ ọba, ó yí ọwọ́ ìjòyè, ó yí ọwọ́ onílé, ó yí ọwọ́ ọlọ́pàá, ó yí ọwọ́ ẹni tí ò ṣe ọlọ́pàá gan, àwọn Àgbẹ̀kọ̀yà kì í sábà jáde. Kì í ṣe ibi tí kò rí ìyà kọ́ máa kọ́ ọ fọ́mọlẹ̀ Yorùbá o.
Ìbàjẹ́ bọ̀lẹ̀.
Àhá, tí bàjẹ́ bọ̀lẹ̀ lọ́pẹ́ra wọn. Ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ fún wa pàápàá kí ló wá ṣẹlẹ̀ nígbà tó wá di pé wọ́n ń jí mọ́tò gbé, wọ́n ń yíyàn lọ́rùn mọ́lé, wọ́n ń yí security lọ́rùn, tàgbẹ̀kọ̀yà security débẹ̀? Ẹ̀ ǹjẹ́ lè sọ fún wa pàtó kí ló wá ṣẹlẹ̀ lágbègbè yẹn? Aago mélòó ló ń jáde tẹ́lẹ̀? Aago mélòó ló ń padà wọlé?
Wọ́n ti mọ iṣẹ́ bá ẹ má ṣiṣẹ́, wọ́n ti mọ̀ 12 o'clock ààrẹ yẹ. Àtìgbà tá a ti wọlé láti December 28 yẹn, tá a sọ wọn pé stop over ti bẹ̀rẹ̀ láti 12 o'clock, àdẹ̀rẹ́ yẹ.
A gbọ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ibẹ̀ yẹn máa ń dàbí ọjà nítorí
Inú ọjà, bí ìjà bí ọjà ni báàmù olè tó ń jírin, àwọn olè tó fẹ́ lọ kó pákó, àwọn tó ń wà nínú site ẹ̀wọ̀n pé ibi bẹ̀rẹ̀ site wà ń bẹ̀, inú ìjọba ló ní estate yẹn.
Ìjọba ló lẹ́ state yẹn.
Wọ́n lè fẹ́ bàbẹ̀ yẹn jẹ́, but àtìgbà tá a ti wọlé bá Ọlọ́run fún wa ṣe àká wọn mọ́.
Eléyìí ò kì í ṣe pé ní ayé ìgbà àwọn bàbá wa là ń sọ o, eléyìí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni o.
Báyìí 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 báyìí.
Kábíyèsí Elédùmarè.
Tó ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, gbogbo inú òkun àjà.
Àgbẹ̀kọ̀yà Security, ìtẹ̀síwájú.
Gbogbo inú òkun àjà ló ti mọ̀.
Akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá, ẹ ṣeun.
À ń bá baálẹ̀ ṣiṣẹ́, à ń bá kábíyèsí ṣiṣẹ́.
Ẹ ṣeun. Kò wá jẹ́ bó ṣe jẹ́. Ń bó lẹ́yìn wà lágbègbè ìgbà tí EndSARS ń lọ yẹn, ǹjẹ́ yìí ti wà ń struggle ká ṣe ètò ààbò ìlú ńgbà náà tàbí ká ràn ìjọba lọ́wọ́?
Ah. Àgbẹ̀kọ̀yà ló ní ká máa tẹ̀síwájú nígbà náà lọ́hùn máa yà láwà àwa tá a dúró fún àwọn yọwọ́ tó máa ń gbéná wọlé, àwọn kidnapper Àwọn tó máa ń da òróró sára.
Kí ló ń jẹ́ pé wọ́n ń gbéná wọlé sà? Kábíyèsí Elédùmarè, wọ́n á da òróró sára kọ́ má lè mú Wọ́n ní wọ́n á wà níwò wọn ní wọṣọ.
Wọ́n máa da oil. Brake oil. Àwa tá a máa mú wọn lẹ̀, a máa mú wọn lẹ̀ bàdàn, máa dùn fáwọn ọlọ́pàá.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, nígbà EndSARS yẹn.
Nígbà ìsàsìn yẹn náà, ní kidnapper area yẹn náà, tọ́lọ pa máa yíbò kan náà, my general commandant Lagos State, ọ̀gá mi lọ ní oya operation akarion. Àgbẹ̀ gbogbo wọn la kó.
Kábíyèsí Ọlọ́run.
Gbà tí a máa wọlé báyìí, tá a máa yìn first, a wọlé tán, gbogbo bíbẹ̀ yẹn gan-an.
Ó túmọ̀ sí pé Ọlọ́run ṣì ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá débi pé àwọn ọmọ akin ṣì wà, débi pé Ọlọ́run má jà rógun bòròró, ká má rogun Fúlàní, ká má rogun ìjà ìgbára, ìjà warawa o. A fi ń sọ̀rọ̀ ni o. Tó bá ṣẹlẹ̀ lénìí, àwọn tó bá ṣe ìrànlọ́wọ́ fún irú Àgbẹ̀kọ̀yà Security, kódà tá a dẹ̀ dúró fún gbogbo Àgbẹ̀kọ̀yà lápapọ̀, tá ò fẹ́ kí kankan bàjẹ́. Ǹjẹ́ Àgbẹ̀kọ̀yà Security ní kankan láti offer tó bá di pé Wọ́n fẹ́ dàjọba Tinubu rú, àbọ̀ fẹ́ da ilẹ̀ Yorùbá rú, àbọ̀ fẹ́ da ilẹ̀ Yorùbá láàmú, tó lọ gbọ̀nà burú tó fẹ́ wọlé, ǹjẹ́ tó bá pè é, ǹjẹ́ máa dáhùn?
Ìjọba ni wà, ìjọba làwa ń bá ṣe, àwọn iṣẹ́ àwọn ń ṣe ọ̀tá ìjọba.
ọ̀tá Ìjọba, ọ̀rẹ́ ìjọba làwa, kò jẹ́ bó ṣe jẹ́.
Ọ̀rẹ́ ìjọba làwa, àwọn gọ́gọ́ làwa, àjọ wa ni, àjọ ń ṣiṣẹ́ pọ̀ ni bíkọ́ tábàjọ ṣiṣẹ́ pọ̀, báwo la yẹ fẹ́ jọ fọ̀lú mọ́? Òun làwọn fi ń jẹ́ fọ̀lú mọ́, àjọ máa ṣe ni.
Pẹ̀lú ìjọba.
Ìjọba ló ní.
Ẹni tó yẹ òye ló lọ ń takò ìjọba.
Àwọn ò takò ìjọba o.
Kò jẹ́ bó ṣe jẹ́, òun lẹ́gbọ́ yìí o.
Ah, ọmọ ìjọba là ń ṣiṣẹ́ fún.
Comrade, kílẹ̀ forúkọ yẹn lẹ́ẹ̀kan sí sà?
Comrade Olúwafẹ́mi Sàmísì.
Comrade Olúwafẹ́mi Sanusi, General Commandant Etí Ọ̀sà.
General
Lọ́kàn ọ̀jọ̀kan, màá máa gbé àwọn èèyàn Àgbẹ̀kọ̀yà wá fún yín kẹ́ ẹ lè mọ̀ wípé Àgbẹ̀kọ̀yà wà o. A ò pariwo ni, a ò ṣe jàǹbùjàǹbù. At least láǹkan bí ọdún kan àbọ̀ tí mo ti ń bá wọn ṣe, tí mo ti sọ pé yes, mo juwọ́ jùsẹ̀ fẹ́lẹ́dùmarè fún Àgbẹ̀kọ̀yà.
movement. Security movement.
Pàápàá jùlọ àwọn ti security movement yìí, mo lè sọ fún yín wípé wọ́n yàtọ̀ nínú ètò ààbò ìlú. Wọn nígbàbọ̀dè kọ́ ló má fi àìdá sí wa níwà, torí kò sí lọ́wọ́ tiwa ń bí. Lágbára Ọlọ́run, dídùn lọ́sùn aṣọ adùn ló gbẹ̀yìn wúro, ire, ìròyìn ayọ̀ làwọn máa gbọ́. Tá bá ti fi tọ́lọ́run síwájú, tá a dẹ̀ fi ti movement ètò ààbò, security ààbò Àgbẹ̀kọ̀yà security yìí ṣe, lágbára Ọlọ́run, pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ àwọn tó kù wa, kódà tó wà níjọba, gbogbo nǹkan ti di ṣíṣe, ó ti di ṣíṣe lágbára Ọlọ́run.
Olóòtú, fáfikún rẹ̀, má bínú o.
Yes sir.
Nínú Abadísọ̀yà báyìí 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 báyìí.
Nínú Ibrahim Adésànyà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, títí iwájú ẹ̀yìn tó tà ní ẹ̀yìn tó tà.
Lẹ́yìn tó tà.
Bẹ́ẹ̀ ni, Abadísọ̀yà Estate báyìí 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 báyìí.
Bẹ́ẹ̀ ni, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ sà?
Àwa la lọ fọlùmọ́, àwọn náà la gbà wọ́n sílẹ̀.
Ní tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́
báyìí báyìí báyìí, wọ́n máa ń gbé mọ́tò lóṣooṣù, ojoojúmọ́, oṣooṣù. Báyìí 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 wọ́n á bẹ̀ bá táwọn
láì ṣe kó ń ta mọ́tò, wọ́n á dé wọ ọbẹ̀, wọ́n á lọ máa jí mọ́tò gbé.
wọ́n jí Mọ́tò tó tà níbi tí hòtẹ́ẹ̀lì wà tí wọ́n máa ń páàkì mọ́tò tó máa páàkì lọ. Wọ́n ń gbé mọ́tò inú ibẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́ ló ti ń gbé inú estate Abadísà yẹn ló ti ń gbé mọ́tò.
Inú bo? Kábíyèsí Elédùmarè, ìgbà tẹ́lẹ̀ ti débẹ̀, Ọlọ́run jẹ́
Òpin ó dópin.
Àgbẹ̀kọ̀yà
Àti lẹ́rù báyìí ọmọ àti ń ṣú ilẹ̀ ọ̀ wà ní ibi tó yẹ pé ó dàbí ọjà ni. Àti bàtà ti wọlé báyìí, kò sí nǹkan tó jọ mọ́. Ìbẹ̀rù wọlé, ìjayà wọlé.
Fún gbogbo àwọn àṣebàjẹ́ nílẹ̀ Yorùbá.
àṣebàjẹ́, ìwà àbàjẹ́ Bí kan láti mọ̀ pé tìbàjẹ́ bọlẹ̀ làwa.
Ẹ ṣe kò wá jẹ́ bó ṣe jẹ́, torí àwọn nǹkan tó ń dùn àwọn kú yìí ni pé kọ́yé sọ pé kò sí Àgbẹ̀kọ̀yà tó ń ṣiṣẹ́. Àgbẹ̀kọ̀yà ń ṣiṣẹ́ o.
Security movement.
Ibi tẹ́ ẹ bá mọ̀ dé lẹ́mọ̀dé o, tí wọ́n dẹ̀ gbàbọ̀dé, tí wọ́n dẹ̀ ṣe yàmàyàmà sílùú tàbí síjọba. Ó dìgbà kan náà, àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú adúláwọ̀.
Bless you.